Ikú gómìnà àná ní ìpínlẹ̀ Ondo, Olóògbé Olúwarótìmí Akérèdọ́lù, ó mà tún ti ń di wàhálà, ó ti ń di fàákájàá báyìí o, pẹ̀lú bí àṣírí tuntun ṣe tún tú báyìí tí wọ́n sì tún ti gbé ọ̀rọ̀ ikú ẹ̀ dìde, èyí tí wọ́n ń fẹ̀sùn ikú ẹ̀ kan ìyàwó ẹ̀, arábìnrin Betty Anyanwu Akérèdọ́lù, pé ó mọ̀ nípa ikú bàbá náà àti pé káwọn ọlọ́pàá ká má ṣe kọtí ikú sí àwọn àṣírí tó ṣẹ̀ṣẹ̀ ń tú, tó sì ní ká ṣe ìwádìí arábìnrin Betty Anyanwu Akérèdọ́lù lórí ikú olóògbé Rotimi Akérèdọ́lù. Ẹ rántí pé lọ́jọ́ 27 oṣù kejìlá ọdún 2023, èèyàn the 27th of December 2023, òní erin ńlá wò tí àjànàkú tó sùn bí òkè ní ilẹ̀ Yorùbá àti gbogbo Nàìjíríà lápapọ̀, pàápàá ní ìpínlẹ̀ Ondo àti ìlú Ọ̀wọ̀ ní pàtàkì, nígbà tí gómìnà ìpínlẹ̀ Ondo nígbà náà, Olúwarótìmí Akérèdọ́lù, tó kú lójijì lẹ́yìn tó ti fi àìsàn lùgbà tí àìsàn fi lògbòlògbò, tó sì kú sórílẹ̀-èdè Germany. Látìgbà náà ni ariwo ńlá mà ti sọ, tó sì jẹ́ pé ohun táwọn èèyàn mọ̀ wípé ó pa Akérèdọ́lù ní kánsà inú ẹ̀jẹ̀ táwọn olóyìnbó tó máa ń pè ní leukemia, tí àwọn olóyìnbó mi ń pè ní blood cancer. Ṣá o, látìgbà tí Akérèdọ́lù ti kú ní oríṣiríṣi ọ̀rọ̀ tí ń wáyé lórí ikú ẹ̀. Bẹ́ẹ̀ ni ìyàwó ẹ̀, arábìnrin Betty Anyanwu Akérèdọ́lù, tó jẹ́ ọmọ bíbí ìpínlẹ̀ Imo ní ilẹ̀ Ìgbò lọ́hùn-ún, ó tú àṣírí wípé ká ní Akérèdọ́lù kò gbé ọkàn lé àwọn wòlíì Nàìjíríà tó tètè gba ìwòsàn àti ìtọ́jú nílé ìwòsàn lọ́dọ̀ àwọn dókítà sí ìṣòro àìsàn tó ń ṣe é, ó ló ṣeé ṣe kí Akérèdọ́lù, ọmọ bíbí ìlú Ọ̀wọ̀ ní ìpínlẹ̀ Ondo, kó má tíì kú. Ṣùgbọ́n ó ní bí Akérèdọ́lù ṣe gbọ́kànlé àwọn wòlíì, pàápàá òróró ìṣẹ́gun àti àwọn àǹkàṣìfà tómi àdúrà tí wọ́n ń tà ìlú jẹ́ kó tètè kú. Bákan náà níṣe ni ìyàwó Akérèdọ́lù ló tún fẹ̀sùn kan ọmọbìnrin kan tí ó ń sọ pé àjọṣepọ̀ ọ̀fẹ́ kọ̀ọ̀kan wà láàrin wọn àtọkọ òun nígbà ayé ẹ̀, ìyẹn arábìnrin Ọmọwùmí Isaac. Níṣe ló tó ń sọ pé nígbà tí wọ́n lé obìnrin náà kúrò níjọba ọkọ òun, ó ní pẹ̀lú bí gómìnà ìpínlẹ̀ Ondo àsìkò yìí, gómìnà Lucky Orímisàn Adéyẹdàtiwa, bó ṣe gbà á padà, ìyún Ọmọwùmí Isaac tó tún sọ di kọmíṣánná níjọba ẹ̀, ó ní eléyìí ó ti rí i pé ejò lọ́wọ́ nínú ìpè báwo ni ẹni tí ọkọ òun táwọn lé níjọba ẹ̀, báwo ni Ayédàtiwa ti ń sáré gbà sípò lásìkò yìí. Ṣá o, Ọmọwùmí Isaac ó ti fèsì fún ìyàwó Akérèdọ́lù, ó ní kó tètè lọ kó ọ̀rọ̀ tó sọ nípa òun sọ, kó tètè lọ kó ọ̀rọ̀ náà jẹ́. Ó ló fẹ́ máa bà òun lórúkọ jẹ́ nítorí pé àjọṣepọ̀ nǹkan kò sí láàrin òun àti ọkọ ẹ̀, ìyẹn àjọṣepọ̀ kọ̀kọ̀, àti pé kò sí nǹkan kan tó kàn òun nípa ikú ọkọ ẹ̀. Lẹ́yìn ìgbà yìí ni ìròyìn bá bẹ̀rẹ̀ sí ní jáde wípé kí wọ́n mú ìyàwó Akérèdọ́lù gan dáadáa, nítorí pé ó dàbí pé ó mọ̀ nípa ikú ọkọ ẹ̀. Ọ̀rọ̀ ẹ̀ ló sì tún di wàhálà àti ariwo míì. Kódà àwọn ẹgbẹ́ ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn kan tí wọ́n ń jẹ́ Organization of Justice for Equity Sustenance, àwọn náà ti sọ̀rọ̀ o. Wọ́n ké sí ọ̀gá àgbà ọlọ́pàá lórílẹ̀‐èdè yìí, ọ̀gbẹ́ni Káyọ̀dé Ẹgbẹ́tókùn, pé kó tètè ṣe ìwádìí ìyàwó Akérèdọ́lù, arábìnrin Betty Anyanwu Akérèdọ́lù. Wọ́n ní ọmọ àwọn ní Akérèdọ́lù, àwọn ò sì gbọ́dọ̀ lájúlẹ̀ kí ikú ẹ̀ já sófò, ìyẹn tó bá jẹ́ pé wọ́n pa á ni. Wọ́n ní kí wọ́n ṣèwádìí ìyàwó Akérèdọ́lù lórí bá ṣe ló mọ̀ sí ikú ọkọ ẹ̀, tó sì jẹ́ pé ọ̀rọ̀ yìí ó ti ń jà rìnrìn ní ìpínlẹ̀ Ondo àti káàkiri gbogbo ilẹ̀ Yorùbá.